All right. Thank you. Yeah. Okay. Let me just do this for you. For you. Listen to this man.
Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad.
You don't need to play it. I'm gonna redo it again.
All right. Hold on, ma. Hold on, ma.
I'm not the, I'm gonna go live again now and do it again.
Hold on, ma. Please, please, please. Hold on, ma. Hold on, ma.
It is a public case.
Hold on, ma.
It's not secret.
I know.
It's not under G.
Hold on. Hold on, ma.
Ẹ gbà mí, Ọlọ́run ṣàánú mi.
Hold on. Can I just say something quickly?
It's not a secret. There's nothing to secret. Listen, Westo. I have given a start.
Mommy, wait now. You know, I respect you a lot, ma.
Hold on now.
Wait, hold on.
I know you do. And you know it's reciprocal.
See,
I respect you too.
sure. Let me just say this. Sure. You see this thing I played. I said I got a screen record from Mr. Muyiwa and some notes, which I'm going to play. I didn't have all the time to listen
That's okay. I'm going to call Mr. Muyiwa myself and I will deal with him.
to.
Sure, ọwọ́ ẹ̀ ló ti gbà. No problem.
I want send it me, and he put a note to back it up.
Bye. I'll call him and I will deal with him. Don't worry. I have his number now. Listen, I brought Mr. Muyiwa to this case and I'll go and deal with him. Thank you. Ṣé bẹ́ẹ̀ ló ti gbà? Thank you.
Ibẹ̀ ni mo ti gbà á.
I'll go and deal with him.
Okay.
I have his number.
Mrs. Harris, good evening.
Okay, thank you. Ibẹ̀ ló ti gbà. Thank you for telling me the source.
Good evening, Mrs.
God bless you.
Harris, Mrs. Harris, Mrs.
Sorry, sorry,
Harris.
Sir,
Westo.
See, ma, let me tell you something, ma.
Westo, sorry.
I was gonna drop now.
You see,
Can I say
Mrs. Harris, sorry,
You don't need to drop.
something?
before you
No,
Please,
How
Apostle,
drop, before you
Westo.
many
drop,
Mr.
Apostle, no, Apostle, no.
Apostle, I will listen to Mr.
Abeg, wait, wait, wait and get the record of those you are going to
Apostle. Yes.
wait.
deal with. You will deal with
Let me,
Gurexi, Gurexi Baba,
you will deal with person.
Mr.
Gurexi Baba, Gurexi Baba,
Apostle, if mute,
Abeg, Westo,
Gurexi Baba, ẹ jọ̀ọ́.
if everybody is going to be talking, I cannot respond.
Westo, Westo, allowing this woman, allowing this woman
Ṣé mi náà ni mo special tó yẹn ni? Come on, one
correct.
on your platform will distract a lot of people.
person at a time. Guresi, you're gonna cry.
Wo ìran
Guresi, ó máa sun ẹ̀jẹ̀. I have your picture.
Ah, ah,
ìrandíran ẹ ló máa sun
Ṣùgbọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́
ah.
ẹ̀jẹ̀ àbí wèrè lélẹ́yìí ni?
bàbá Mohbad. I have your picture.
No, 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 no. Hold on, hold on, hold on. I don't like this.
Ṣé wèrè lélẹ́yìí ni?
I don't like this.
Ìrandíran ẹ ló máa sun ẹ̀jẹ̀. Wọ́n ó ya wèrè mọ́ tilẹ̀ ni. Àbọ̀ fẹ́ ké pa ẹ ni. Àbẹ̀ máa wo lórí burúkú yìí ṣá.
Ah.
Èmi wá wà èmi wá wà èmi wá wà nù àwọn tó lè máa fohùn
Kí ló ṣẹlẹ̀, ma?
Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀.
ìgbè mọ́lẹ̀. Wọ́n ṣépè fún yàrá ìjà ẹ̀ ni.
Mr. Mr. Gures,
Ah, ẹ wo ẹni sùúrù.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
I think I have this idiot time this night. Ṣó ya wèrè ni? Tó bá ní mi kó máa sá o, wọ́n ṣépè fún ẹ ni.
you don't need this. You don't need this, Baba.
Àbọ̀fẹ́ torí burúkú ni. Nílé ayé ẹ tó bá tún àdírẹ́sì bí mo ṣe àdírẹ́sì mi, wọ́n máa ké pa ẹni.
Muting and letting him speak. Why is someone muting me and letting him speak?
Àbí kò fẹ́ dáa fún yàrá ìjà ẹ ni.
You don't need this, Guresi.
Ẹ wo òṣèré àlọ́ ṣé eléyìí ló máa represent, eléyìí ló máa get justice. Ṣé eléyìí tó sọ̀rọ̀ yìí ló máa get justice?
Èmi ò represent anybody. Èmi ò represent anybody.
Eléyìí ló máa get
Idiot yẹ tó fẹ́ tó ń ṣe wájú tó ń
Presto,
eléyìí ò mọ táyé ṣe.
ṣẹ̀yìn tó wàá pè Wùnmí lẹ́yìn, wàá
Ó máa
Presto,
pè bàbá Mohbad lọ́la, ìwo lórí burúkú wèrè yìí. Lọ get out.
Presto,
You better this person is a virus.
you will cry.
Is a virus in this justice for Mohbad.
Presto.
This woman
No, no, no.
Get inside.
virus ni. Ó kàn.
Àwọn náà ní kí n sọ. Àwọn náà ní kí n sọ.
West, charge your phone, abeg. That your phone that was on 20%. Is it well charged? So it's gonna be a long
Àwọn ní kí n sọ.
Let's go.
night.
You don't have to tell anybody why you said something or who you or reason you said it. You are an adult. You can say anything. It doesn't matter. Why you be scared? You will deal with Mr. Muyiwa. Ẹgbẹ́ bígbó. Ah, ṣé God.
Àwọn náà ní kí n sọ.
Òun lọ́nà fẹ́ ṣe rally l'Amẹ́ríkà tí ó lè lọ yẹn. Àpájù nìkan.
Gurexi Baba, Gurexi Baba, ẹ jẹ́ ká ní sùúrù, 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 ẹ jẹ́ ká ní sùúrù.
Anyway, what I'm going to do is this. It's a simple thing.
Even hold on, even if Westo had said pé bàbá ló send ẹ̀ sóhun, á lóun á dì pẹ̀lú bàbá. Abẹ́ máa gbọ́rú ọ̀rọ̀ wèrè tó ń sọ.
See, this thing is not even hidden.
Oh God, God.
It's a public thing. Even right here, a lot of people were on the same platform where that was done. And the reason why this disclaimer was pushed out and why backup story followed it is to clear that no NGO or no individual has been authorized to speak. And a reference to that is that voice note that people will listen to this and want to believe it. So the legal team and the face of the legal team is not coming out to say the legal team has not approved this. This is not part of it. So definitely the legal team have it, and someone must represent the legal team to tell some of us that are hosts. It's not a crime, it's not hidden. Before I can come out to say some things, I would have gotten permission. Èmi máa ń béèrè ni. There are so many information in my hand that I've been told not to talk about. A lot. Where's Tomasole? Where's?